Sir Abíọ́dún, ẹ fún wa ní open prayer.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, aláyọ̀ àyìnyín, àgbéǹga ṣe yín lọ́ba. Àfi gbogbo ọpẹ́ àti ìyìn àti ògo fún orúkọ yín, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, Olúwa gba ọpẹ́ wa. A dúpẹ́ Ọlọ́run orí òkè gbógunmi, ìwọ tó ń ṣiṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu rẹ ní àárín wa.
Amen.
A dúpẹ́ fún ọwọ́ agbára yín, a dúpẹ́ fún àtìlẹ́yìn yín, a dúpẹ́ pé ìwọ Ọlọ́run ò fi wá sílẹ̀, ò sì jẹ́ kógun ẹ̀yìn kò já wa. Olúwa gba ọpẹ́ wa.
Amen.
Yín ga lórí àwọn èso tẹ́ fi fún wa, ẹ jẹ́ wọn di orísun ayọ̀ náà jẹ́ fún wa, ẹ jẹ́ wọn di orísun ìbànújẹ́.
Thank you, Jesus.
A yìn ọ́ lógo, ẹ jẹ́ wàhálà wa, ẹ jẹ́ kó já sásán lórí àwọn
Ṣé o Jésù.
Ẹ jẹ́ kí ayé ó fọmọ dá wa lóró, ẹ jẹ́ tí ò mọ̀gbà tẹ́ dá ọmọ wa sáyé, ẹ jẹ́ wọ́n rán ọmọ wa lọ sọ́run òjijì.
Jesus.
Olúwa ẹ gba ọpẹ́ wa.
Amen.
Orúkọ Jésù, Ẹ̀mí Mímọ́, ẹ gba ìyìn wa. A gbé yín ga lọ́pọ̀lọpọ̀ fún àwọn iṣẹ́ àkànṣe, àwọn iṣẹ́ agbára èyí tẹ́ ń ṣe láàrin wa lórí òkè yìí, àwọn èdè tẹ́ ń tú, àwọn ogun tẹ́ ń ṣẹ́, àwọn ọ̀nà àbáyọ tẹ́ ń là fún wa lórúkọ Jésù.
Amen.
Olúwa, a dúpẹ́ àwọn omijé tẹ́ ń bá wa nù kúrò, ìbànújẹ́ tẹ́ ń sọ di ayọ̀ fún wa. Ọlọ́run Ẹ̀mí Mímọ́, a yìn yín, Olúwa ẹ gba ọpẹ́ wa.
Amen.
Ọlọ́run tí ò dojú tì wá, Ọlọ́run tí ò jẹ́ ká yóò yọ̀ wá, Ọlọ́run tí ò jẹ́ rí dààmú, Ọlọ́run tí ò jẹ́ rí wàhálà, Olúwa ẹ gba ọpẹ́ wa.
Amen.
Lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́, ẹ gba ìyìn wa.
Amen.
Ayérayé nínú àwọn ọ̀run, ẹlẹ́ṣẹ̀ ni wá, Olúwa ẹ dáríjì wá.
Àmín o Jésù.
Gbogbo ibi tá a ti ṣẹ̀, tá a ti mójògo yín bínú nínú èrò, nínú ìwà, nínú ìṣe wa, lórúkọ Jésù, Olúwa ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Amen.
A wá fi màmá wa lé lọ́wọ́ ní òru òní lórúkọ Jésù, a bẹ̀bẹ̀, a béèrè fún ìfòróróyàn ọ̀tun èyí tí wọ́n fi tún ṣiṣẹ́ agbára níṣòro tòní. Olúwa ẹ wá dà lé wọn lórí.
Amen.
Lórúkọ Jésù, agbára tí wọ́n fi máa tú, agbára tí wọ́n fi máa dè, agbára tí wíbẹ̀ ti ṣe bẹ́ẹ̀, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ wá gbé wọ̀ wọ́n.
Jésù. Amen.
Agbára tí wọn ò fi ní fi ọmọ dí ogun, tí wọn ò fi ní fẹ̀mí wọn dógun, tí wọn ò fi ní fi ọkọ máa yọ ọmọ ọmọ dí ogun, agbára tí ó máa dógun padà sí orí ológun, agbára Ọlọ́run alààyè tí ò ṣe é wádìí, tí ò ṣe é bàjẹ́, agbára Ọlọ́run alààyè tí ò ṣe é béèrè pé bọ́lá Ọlọ́run rẹ̀ wà, ní orúkọ Jésù, Ẹ̀mí Mímọ́, ó yẹ gbé wọ̀ wọ́n.
Jésù. Jésù. Amen.
Agbára tí wọ́n fi máa tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ tẹ́ gbélé wọn lọ́wọ́, agbára tí wọ́n fi ní rí wàhálà, tí wọ́n fi ní rí dààmú, agbára Ọlọ́run alààyè tó yẹ pé ogun tẹ́ bá ti ṣẹlẹ̀ máa darí wá sọ́dọ̀ wọn.
Olúwa. Jésù.
Lórúkọ Jésù Kristi, Ẹ̀mí Mímọ́, ó yẹ ró wọn ní agbára iná.
Amen.
Ọlọ́run ayérayé, agbára iná tí kò ṣe dọwọ́ bò, agbára iná tí ó máa mú iṣẹ́ ìránṣẹ́ wọn tẹ̀síwájú, agbára iná lórúkọ Jésù tó máa jà fún wọn lójú lójú àlójú ayé ní gbogbo ọ̀nà wọn, agbára iná lórúkọ Jésù tó sọ wọn di ní ńlá lórúkọ Jésù Kristi, Ẹ̀mí Mímọ́, Olúwa ẹ ró wọn ní agbára iná.
Jésù. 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 Amen.
Ayérayé nínú ọ̀run, Olúwa ẹ ró wọn ní agbára iná.
Amen.
Agbára iná tí ó mú kán máa pọ̀ sí tọmọtọmọ, kán máa yọ ọmọ mọ́, agbára tí ó mú kán máa pọ̀ sí ní tara ní tẹ̀mí, agbára iná tí ó máa ràn wọ́n lọ́wọ́, tí ó máa lànà àbáyọ fún wọn ní orúkọ Jésù Kristi, Ẹ̀mí Mímọ́, ẹ ró wọn ní agbára iná.
Jésù. Amen.
Lórúkọ Jésù Kristi, àwa bẹ̀bẹ̀ ní fún ìṣòro tòní.
Jésù.
Ọlọ́run Ẹ̀mí Mímọ́, a tún fẹ́ rí yín bá a ṣe máa ń rí yín, a tún fẹ́ kẹ́ ẹ sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ tún ṣe máa ń sọ̀kalẹ̀, a tún fẹ́ kẹ́ ẹ bá wa já ìdè bẹ́ẹ̀ ṣe máa ń já ìdè, a fẹ́ kẹ́ ẹ bá wa tú ìdè bẹ́ẹ̀ ṣe máa ń tú ìdè, a fẹ́ kẹ́ ẹ tún fún wa ní ìṣẹ́gun bẹ́ẹ̀ ṣe máa ń fún wa ní ìṣẹ́gun, a fẹ́ kẹ́ ẹ jà fún wa bẹ́ẹ̀ ṣe máa ń jà fún wa, a fẹ́ kẹ́ ẹ tún bẹ̀rẹ̀ kẹ́ ẹ tún fi àbò yín bò wá tọmọtọmọ bẹ́ẹ̀ ṣe máa ń fàbò yín bò wá lórúkọ Jésù.
Jésù.
Ọlọ́run ẹ̀mọ́, Olúwa ẹ jẹ́ á rí yín ní àṣálẹ́ yìí.
Amen.
Ọlọ́run ẹ gbà àkóso ohun gbogbo. Ẹ̀mí Mímọ́, ẹ ṣe ìyanu, ẹ jẹ́ á rí agbára yín.
Amen. Amen.
Àwọn ọmọ wa dọwọ́ yín, Ọlọ́run, àrí wọn bọnú bú ẹ̀jẹ̀ Jésù. Àfi náà ìmọ̀ àfi yí wọn ká.
The blood of Jesus.
Gbogbo ogun tá a bá ṣẹ́ lónìí lórúkọ Jésù, kógun náà kó wọlẹ̀ ni.
Blood of Amen.
Lórúkọ Jésù Kristi, ogun tá a bá ṣẹ́ lónìí lórúkọ Jésù, ogun náà kó di àwátì ni.
Amen.
Lórúkọ Jésù Kristi, Ọlọ́run, ògo ni fún orúkọ yín.
Hallelujah.
Ọlá Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín lórúkọ Jésù. Thank you, ma. More anointing in Jesus' name.
Amen.
Amen. Mummy, daddy, Mummy, daddy, sister, mo kí káàbọ̀ sínú prógámù ti òru òní.
Amen.
Ẹ̀mí máa di rírí fún wa lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Amen.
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 Ẹ já lọ síwájú Ọlọ́run ká tó tẹ̀síwájú láti lọ béèrè lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn fún àánú tá à ń rí gbà lórí àwọn ọmọ yẹn lórí òkè yìí. Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára wa. Òun náà ló ní ká mú ọ̀ràn dájú wa wá síwájú òun. Bá dẹ̀ ṣe ń kó àwọn yẹn wá síwájú Ọlọ́run, gbogbo ọwọ́ agbára òkùnkùn Ọlọ́run dẹ̀ bá a ṣẹ́ wọlẹ̀. Ayọ̀ á dẹ̀ ń kún lórí àwọn ọmọ yẹn. Ọlọ́run ò dẹ̀ fi àwọn ọmọ yẹn pa á lẹ́kún. Kì í ṣe mímọ̀ ṣe wa o. Oore ọ̀fẹ́ la rí gbà o. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lóore ọ̀fẹ́ yẹn. Oore ọ̀fẹ́ tá a dààmú lórí àwọn ọmọ. Hospital lónìí, hospital lọ́la, Ọlọ́run ò jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Bóyá gàrí bá fún wọn mu, bóyá ẹ̀bà la fún wọn jẹ, ó ń bá wa lára mu. Ààrò omi hospital, àrà abẹ́rẹ́ hospital, kì í ṣe mímọ̀ ṣe wa o. Bẹ́ẹ̀dì tó ń káwọ́ àwọn ọmọ wa sùn bẹ̀. Ah ah. Láti January ẹ jẹ́ á gbéga torí pé òun ló yẹ láti yìn. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé.
Àwọn ọba Ọlọ́run májẹ̀mú.
Májẹ̀mú. Mo gbé yín ga o torí pé ẹ̀ ń jẹ́ Ọlọ́run lórí òkè yìí.
Olúwa
Mo gbé yín ga fún ààbò yín lórí ọmọ kọ̀ọ̀kan, lórí ilé wa, lórí ẹbí ọmọ ọkọ, ọmọ aya ọmọ. Ẹ jẹ́ á gba lẹ́tà ìbànújẹ́ lórí wọn. Ẹ jẹ́ káyé kó gbọmọ lọ́wọ́ wa. Ẹ jẹ́ káyé kó fọmọ pa á lẹ́kún. Ẹ jẹ́ káyé sọ pé kò tán nídìí wa. Ẹ̀yin Ọlọ́run ṣáà ń dáàbò bo ọmọ wa. Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára wa. Oore ọ̀fẹ́ la rí gbà lórí òkè yìí. Mo yìn ọ́ lógo torí pé ẹ̀ ń jẹ́ Ọlọ́run. Mo gbé yín ga torí pé ẹ̀ ń jẹ́ ọba àwọn ọba. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Ibi tẹ́sìn wá dé, a mọ̀ pé a lè débẹ̀ o. A yìn ọ́ lógo lórí ọmọ wa. A yìn ọ́ lógo. A yìn ọ́ lógo. Ibi tẹ́sìn wá dé, a mọ̀ pé a lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo lórí àwọn èso wa. Mo yìn ọ́ lógo. A yìn ọ́ lógo. Ibi tẹ́sìn wá dé, a mọ̀ pé a lè débẹ̀ o. A yìn ọ́ lógo ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ta ló tó ọ? Ta ló jù ọ́ lọ? Lórí àwọn ọmọ wa, ta ló tó ọ? Ta ló jù ọ́ lọ? Láyé lọ́run kò má má sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò má má sí o. Ta ló jù ọ́ lọ? Lórí àwọn èso wa, ta ló tó ọ? Ta ló jù ọ́ lọ? Ta ló tó ọ? Ta ló jù ọ́ lọ? Láyé lọ́run kò má má sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò má má sí o. Ta ló jù ọ́ lọ? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o lórí ọmọ wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí iṣẹ́? Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú lérí iṣẹ́? Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga. Ọba lórí ayé, lórí ayé, lórí ayé àtọ̀run o. Mo júbà rẹ o. Àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, Ègbè lẹ́yìn onígbàgbọ́, wá bá wa ṣe. Ọba lórí ayé, lórí ayé, lórí ayé àtọ̀run o, mojúbà rẹ o, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ègbè lẹ́yìn onígbàgbọ́, wá bá wa ṣe. Ẹ ṣé Jésù tẹ́ fífẹ́ ńlá dá wá sí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tó ti filẹ̀ ṣaṣọ bóra o. Ohun Olúwa lánàá rẹ̀ tó fífẹ́ ńlá dá mi sí o. Ògo ìyànlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ẹ ṣé Jésù tẹ́ fífẹ́ ńlá dá wá sí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ ṣaṣọ bóra o. Ohun Olúwa lánàá rẹ̀ tó fífẹ́ ńlá dá wá sí o. Ògo ìyànlá ló yẹ ọ́ Mẹ́sáyà o. Ògo ìyànlá ló yẹ ọ́ Mẹ́sáyà o. Ògo ìyànlá ló yẹ ọ́ Mẹ́sáyà o. Ògo ìyànlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Olúwa wọn Olúwa, a yìn ọ́, a gbé yín ga, torí pé ẹ̀yin nìkan ni ògo ọlá ìyìn yẹ ní gbogbo ọ̀nà wa. Kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run láyé àti lọ́run, kò sẹ́ni tá lè fi ń wé, kò sẹ́ni tó lè bá yín dọ́gba. A fi ìyìn àtọpẹ́ àti ògo forúkọ yín. Ògo ní forúkọ yín, ògo ní forúkọ yín, ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Já lọ síwájú Ọlọ́run, ẹ já lọ bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run pé Olúwa, mú kó àwọn ọmọ mi wá síwájú yín. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé wọn, nínú ayé mi tó ní já rí yín, Olúwa ẹ dáríjì. Wà wá tọkàntara, sọ wá di mímọ́ pátápátá, sọ wá di mímọ́, sọ wá di mímọ́ tọmọtọmọ, tílétílé wa. Jẹ́ kí ẹ̀jẹ̀ ìsọdímọ́ rẹ kó máa ṣàn nínú ayé wa. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ìsọdí mímọ́, Ọlọ́run ìsọdí mímọ́, Ọlọ́run ìsọdí mímọ́, mo ké pè ní wákàtí, Olúwa ẹ sọ di mímọ́, àtàwọn àtọmọ àtilé wa, Olúwa ẹ sọ di mímọ́. Olúwa gbé agbára ìsọdímọ́ rẹ, Olúwa gbé wọ̀ wá. Olúwa sọ di mímọ́, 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 Olúwa sọ di mímọ́. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, makauri kasuntori kashima, isiri kauri kasuntori kashima, kauri kazima. Jésù Kristi Olúwa wa. Amen. A fẹ́ béèrè fún agbára kan lọ́wọ́ Ọlọ́run. A fẹ́ béèrè fún agbára lórí àwọn ọmọ wa, àti kékeré àti àgbà. Tá bá wo Hosea chapter 13 verse 14. Hosea chapter 13 verse 14. Ìwé Hósíà yẹn sọ fún wa nípa fẹ́ béèrè fún agbára yẹn o. Agbára tí ń ra ọmọ padà kúrò lọ́wọ́ kí ni o? Lọ́wọ́ agbára ìrí. Ọlọ́run náà ló sọ ń bẹ̀, ẹ̀mí mímọ́ ni. Ó lóun yóò rà wọ́n padà lọ́wọ́ agbára ìsà òkú. Ó ní èmi ò rà wọ́n padà lọ́wọ́ ikú. Ó ní ikú àjàkálẹ̀ àrùn dà, ìsà òkú ìparun ẹ̀dà. A máa lọ síwájú Ọlọ́run. Olúwa, agbára tá a máa fi ra ọmọ mi padà kúrò lọ́wọ́ ìsà òkú, lọ́wọ́ agbára ikú, kì í ṣe ikú ti ara nìkan. Ọmọ tó yẹ kó ti débi gíga tó ìwà lójú kan, lọ síwájú ẹ̀ ṣe kí ni o? Ó mẹ́hẹ̀. Ògo tó yẹ kó ti máa tàn tó ti tàn, ó mẹ́hẹ̀. Ó gbọ́gbọ́ ayé ikú ti ara ti ẹ̀mí ni, kì í ṣe gbogbo ẹ̀ ní ikú ti ara nìkan. A máa lọ síwájú Ọlọ́run. Ọmọ tá à ń retí tó yẹ kó ti wà nínú ipò kan tó ti dé ipò tó yẹ kó wà, ó wà nínú kíni o? Nínú agbára kan, agbára ikú nínú ẹ̀mí nìyẹn. A máa lọ síwájú Ọlọ́run. A máa béèrè lọ́wọ́ Ọlọ́run. Olúwa, agbára tí ń ra ọmọ mi padà kúrò lọ́wọ́ ìsà òkú. Ọlọ́run fúnra ẹ̀ ló sọ̀rọ̀ yẹn, Hósíà 13:14.
Agbára tí ń ra ọmọ mi padà nínú ìsàkó. Ọmọ mìíràn àti jáde school, ó yìí wà lójú kan, kò tẹ̀síwájú. A gbọ́dọ̀ béèrè fún agbára láti ra padà nínú ìsàkó, nínú ìdádúró ojú kan. Ọmọ tó yẹ kó ti yẹ kí ni kó ti da lára ẹ̀ tó ìwà ilé òbí, ó nílò agbára yẹn. Ọmọ tó yẹ pé agbára àwọn ọwọ́ kan ló ń kọ̀ǹtró ayé ẹ̀, ó nílò agbára yẹn. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, Olúwa, agbára tó fi ra ọmọ mi padà lọ́wọ́ ìsàkó, Olúwa, bá mi dá sínú ayé wọn. Tí Ọlọ́run bá dáná agbára sínú ayé wọn, ọfà kò lè bà wọ́n, ọfà ṣètì ò lè bà wọ́n, ọfà ṣe ìrí ò lè bà wọ́n, ọfà ogun ò lè bà wọ́n. Kò sí bọ́tà ṣe lè máa rán ọfà ikú sí wọn, kò lè dé bá wọn, torí pé wọ́n ti gba agbára yẹn, torí pé iná yẹn ti ń jò nínú ayé wọn. Ọmọ tí Ọlọ́run bá fi iná agbára tó bá gbé agbára wọ̀, kò sí inú ayé tó lè jó wọn, kò sí atẹ́gùn ibi tó lè bà wọ́n, kò sí alágbára tó lè dá wọn dúró kó má rí ògo wọn lò, kò sí alágbára tó máa ní kò sí àìkàn tẹ̀síwájú. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run ká tó lọ gbàdúrà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa, bá mi fi agbára tó máa ra ọmọ mi padà lọ́wọ́ ìsànkú, Olúwa, bá mi dáná agbára náà sínú ayé wọn. Olúwa, gbé ọmọ mi wọ̀. Agbára tó bá rẹ tí ọmọ yẹn tó agbára tó máa rà kúrò lọ́wọ́ ìsànkú tó bá ń bẹ nínú ayé wọn, wọn ò ní láṣẹ̀ǹtì ara, wọn ò ní láṣẹ̀ǹtì ẹ̀mí, wọn ò ní bọ́ sọ́wọ́ ayé, wọn ò ní bọ́ sínú kòtò ayé. Ogun ayé ò ní borí wọn, torí pé agbára tó ń bẹ nínú ayé wọn, agbára tami dànù ni. Ọlọ́run ọ̀rọ̀, fọláfọ̀ rẹ lórí àwọn èso mi. Agbára tó máa rà á padà kúrò nínú ìsàkú ní tẹ̀mí nítara, bá mi dá sínú ayé wọn. Jẹ́ kí ìyè wa kó ṣí o. Ẹ gbàdúrà yẹn o. Olúwa, bá mi dá sínú ayé wọn. Ọmọ tó lọ́n bá dáná agbára sínú ayé ẹ̀, kò mú àmúbọ̀n rere, kò ń dúró sójú kan, ó máa ń fò ní, kì í ṣe kí ni, kì í fẹ́, kò ní nífàsẹ́yìn lórí iléèwé ni, níbi iṣẹ́ ni o, nínú àjò ẹ̀ ni o, ó máa ṣáájú ni, torí pé Ọlọ́run ti rà padà kúrò nínú ìsàkó ti ẹ̀mí àti nítara. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Olúwa, dáná agbára ẹ̀ sínú ayé àmọ́ mi, àti kékeré àti àgbà wọn ni. Bá mi dáná agbára tí máa rà á padà kúrò nínú ìsàkó, tó máa rà á padà kúrò nínú ọ̀run ayé, tó máa rà á padà kúrò nínú àìsàn. Ọmọ tó ga ọ̀bá tọ̀, ó wà nínú àìsàn kan ni. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, jọ̀ọ́, agbára tó máa rà ọmọ mi padà kúrò nínú ìsàkú, tó máa rà á kúrò nínú àìsàn ayé, tó máa rà á kúrò nínú àrùn, Olúwa, bá mi dá sínú ayé wọn. Olúwa, bá mi dá sínú ayé wọn. Olúwa, bá mi dá sínú ayé wọn. Agbára ọmọ tó agbára bá ń bẹ nínú ayé ẹ̀ kò lásẹ̀ǹtì o. Ààbò yẹn máa dájú lórí ẹ̀. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, ẹ̀yin lẹ sọ̀rọ̀ yìí, ẹ̀yin lẹ ò ra ọmọ wa padà kúrò lọ́wọ́ agbára ìsàkú màkàórí kẹsùn torí kẹsímà. Ẹ lè rà padà kúrò lọ́wọ́ ikú, ẹ rà padà kúrò nínú àjàkálẹ̀ àrùn. Agbára tẹ máa fi rà padà kúrò nínú ìsàkó, nínú àjàkálẹ̀ àrùn, nínú ẹ̀mí ikú, Olúwa, nínú ẹ̀mí ikú ara ẹ̀tẹ̀mí, Olúwa, bá mi dáná agbára náà sínú ayé mi, bá mi dá sínú ayé àmọ́ mi, ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ni. Olúwa, bá mi dáná agbára tó máa rà padà kúrò nínú ìsàkó, tó máa rà padà kúrò nínú ẹ̀mí ikú, tó máa rà padà kúrò nínú àrùn, tó máa rà padà kúrò nínú àjàkálẹ̀ àrùn. Olúwa, bá mi dáná agbára náà sínú ayé wọn. Olúwa, bá mi dá sínú ayé àmọ́ mi. Iná agbára tó máa rà padà kúrò nínú ẹ̀mí ikú àìtọ́jọ́, iná agbára tó máa rà ọmọ mi padà kúrò nínú ẹ̀mí lọ́wọ́ àrùn àjàkálẹ̀ àrùn, iná agbára tí ọfà yóò lè bà wọ́n tọmọtọmọ tilétilé mi, Olúwa, bá mi dá sínú ayé àmọ́ yìí. Iná agbára rẹ, Olúwa, dá sínú ayé wọn. Iná agbára, Olúwa, dá sínú ayé wọn. Iná agbára táwọn tí àìsàn ní dá ọmọ mi jókòó, tí ọfà àìsàn ní bà wọ́n lọ́sàn-án láàárọ̀ lálẹ́. Iná agbára tí ọfà ikú ò ní wọnú ayé wọn, ọfà ikú ò ní rẹ ọmú rẹ ọmú. Iná agbára tí òkè tó kì í ṣàìsàn nínú ẹ̀mí nínú ara, iná agbára tó kì í kúkú nínú ẹ̀mí nínú ara, iná agbára tó ń fò tó kì í dúró sójú kan, Olúwa, bá mi dáná agbára sínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kan máa yá. Olúwa, dáná agbára, dáná agbára, dáná agbára sínú ayé gbogbo àwọn ọmọ orí òkè yìí pátá, sáà ní fi sírí sàárè ẹnikẹ́ni nínú wọn, tí a máa fi mọ̀ bẹ̀rẹ̀ wọn, tá a ní fi mọ̀ òpin wọn. Iná àṣàtàgbára ni mò ń béèrè nínú ayé ọmọ kọ̀ọ̀kan lórí òkè yìí. Olúwa, dá sínú ayé wọn. Ọ̀run ò bá mi ṣí ọ̀run agbára sórí àwọn ọmọ yìí.
Iná àṣà agbára tí à ní dààmú lórí ọmọ kọ̀ọ̀kan lórí òkè yìí, Olúwa bá mi sọ̀kalẹ̀ sínú ayé wọn. Iná àṣà agbára tí mi ò ní dààmú lórí gbogbo àwọn èso mi, ọmọ ọkọ máa yá mọ́, Olúwa rán iná náà sọ̀kalẹ̀. Mọ́mí, ẹ gbàdúrà yẹn. Ìsìríkà oríkà síntúríkà ṣìmà. Àdúrà ọjọ́ iwájú àwọn ẹ̀ là ń gbà. Ìsìríkà oríkà ṣìmà. Ẹ rí i pé kò sóhunkóhun tó máa kó nínú ayé wọn. Ẹ jẹ́ gbàdúrà yẹn. Iná àṣà àtagbára, Olúwa bá mi dá sínú ayé àwọn ọmọ mi. Iná àṣà àtagbára tá yóò ní fi ọ́ dààmú mi, tá yóò ní gbá ọ lọ́wọ́ mi, tí ọfà ikú, ọfà àìsàn, ọfà àrùn tó ní fi bà wọ́n títí ọjọ́ ayé wọn, Olúwa bá mi dá sínú ayé wọn. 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 Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á ti gbàdúrà sẹ̀. Olúwa, iná agbára tí ẹ̀yà ara ọmọ mi kọ̀ọ̀kan ní daṣẹ́ sílẹ̀. Ìsíríkà oríkà súnmọ́ bẹ́ẹ̀ mọ́ṣẹ́ ní ká gbà níyẹn o. Tí iná agbára bá wọnú ayé wọn, tá bá tẹ̀ rí ẹ̀yà kan tó ṣiṣẹ́, tí agbára bá wọnú ayé, ó máa gbà jíǹde lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, iná agbára tí ẹ̀yà ara ọmọ mi kọ̀ọ̀kan ní daṣẹ́ sílẹ̀, látọrí wọn débi èékánná ẹsẹ̀, iná agbára tí ẹ̀yà ara wọn kọ̀ọ̀kan tó ní daṣẹ́ sílẹ̀, Olúwa bá mi dáná agbára sínú ayé wọn. Mọ́mí, ẹ gbàdúrà yẹn. Tí ẹ̀yà ẹ̀yìn ọpọlọ wọn ò bá daṣẹ́ sílẹ̀, ó máa máa ṣe rere, ó máa máa tayọ. Makauri kasintori kashima kauri kasima isiri kauri kasintori kashima kauri kasima. Iná agbára tí ẹ̀yà ọmọ mi kọ̀ọ̀kan ní daṣẹ́ sílẹ̀ títí ẹ̀ Jésù bá fi dé, bá mi dáná agbára náà sínú ayé wọn, bá mi dá sínú ayé wọn. Tí iná agbára bá ń jò nínú ayé wọn, tí ẹ̀yà ọkọ̀ daṣẹ́ sílẹ̀, tí ò sí ohun tó ṣiṣẹ́ nínú ayé wọn, wọn ò nídìí kan lóògùn, wọn ò nídìí kan lọ sọ́sítù, kò nídìí kan lọ ọdún oṣù mẹ́kan, oṣù kan nílé kan tó lọ sí another level, wọ́n máa máa fò ní, torí pé gbogbo ohun tó ń bẹ nínú ara wọn, agbára ló ń jò ní 24/7. Olúwa, iná agbára tí ẹ̀yà ara ọmọ mi kọ́kọ́ ní dáṣẹ́ sílẹ̀, àtọmọ kọ́ máa ya ọmọ, Olúwa bá mi dáná agbára náà sínú ayé wọn. Tí iná agbára bá ń bẹ nínú ayé wọn, èyí tó bá ṣe wedding kò ní mú oṣù ẹ̀jẹ̀ tó máa fi lóyún, torí pé ilé ọmọ ṣé kí ni o, kò dáṣẹ́ sílẹ̀. Ìsíríkà oríkà tún oríkà ṣímà. Tí ẹ̀yà ọmọ wa ọkọ̀ bá dáṣẹ́ sílẹ̀, èyí tó yẹ kó ti má rí lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa lọ́kọ, kò ní wà nínú ilé wa. Èyí tó yẹ kó lọ sí another level, tí ìgbéga ọba dáṣẹ́ sílẹ̀, tẹ̀yà ara ẹ̀ kọ́kọ́ dáṣẹ́ sílẹ̀, ogun ẹ̀ máa máa tọ̀ fáráyé rí ni. Ẹ jẹ́ kí àdúrà kó ní mínì fún wa bẹ́ẹ̀ mọ́ ṣe ń darí mi. Olúwa, agbára tí ẹ̀yà ara ọmọ mi kọ́kọ́ ní dáṣẹ́ sílẹ̀, Olúwa bá mi dáná agbára sínú ayé wọn, kí wọ́n lè máa fọ̀ níbi kí ni o, níbi tí gíga, kí ayọ̀ mi kó lè kó nínú ayé wọn. Iná agbára tí ẹ̀yà ara ọmọ ọkọ̀ bá dáṣẹ́ sílẹ̀, mọ́mì, dádì, ó máa yọ̀rọ̀ máa jẹ́ fún wa ní ojoojúmọ́. Àní rí tẹ́sìsì ìbànújẹ́ kankan, torí gbogbo nǹkan tó yẹ kán ṣe, agbára Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ láti ṣe. Agbára Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ láti ṣe kí ni, láti lànà fún wọn. Tí agbára bá wọnú ayé wọn, kò sí ohunkóhun tó máa dí wọn lọ́wọ́ láti jẹ́ ohun tọ́lọ́run fẹ́ kán jẹ́. Kò sí ohun tó máa dí wọn lọ́wọ́ láti rí ògo wọn lò. Olúwa, iná agbára tí ẹ̀yà ara ọmọ mi kankan ní dáṣẹ́ sílẹ̀, Olúwa bá mi dáná agbára náà sínú ayé wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Àyè iná agbára tí ẹ̀yà ara ọmọ mi kankan ní dáṣẹ́ sílẹ̀, Olúwa bá mi dá sínú ayé wọn. Olúwa dá sínú ayé wọn. Olúwa dá sínú ayé wọn. Olúwa dá sínú ayé wọn. Makauri kasuntori kashima makauri kasuntori kashima kauri kasuntori kashima muri kasari kauri kasuntori kashima muri kasari kauri kasuntori kashima makauri kasanta kori kaburi kasuntori kashima kauri kasanta kori kaburi kasuntori kashima mauri kasiri kauri kasanta kori kashima makuri kasari kauri kasanta kori kaburi kasuntori kashima makauri kasanta esiri kauri ka bakuri kashima kauri kasuntori kashima muri kasari kauri kasuntori kashima. Olúwa, mo fi gbogbo àwọn ọmọ mi lẹ́yìn lọ́wọ́, ọmọ kọ́ máa yá mọ́ ní àti àwọn tó wà tó sọ wà lọ́nà jíjìn rere. Iná agbára tí gbogbo ẹ̀yà ara tẹ dá sí wọn nínú ayé wọn tó ní fi dáṣẹ́ sílẹ̀, omi ara wọn ní, ẹ̀jẹ̀ wọn ní, ìfun ní, egungun ní, ọpọlọ wọn ní, ògo wọn ní, kí gbogbo ohun tó wáyé wá ṣe tó ní fi dáṣẹ́ sílẹ̀, iná agbára bá mi dá sínú ayé wọn, àti kékeré àti àgbà wọn, àti gbogbo àwọn ọmọ orí òkè ìyàwó táwa Nàìjíríà táwa lókè òkun. Iná agbára tí ẹ̀yà kọ̀ọ̀kan ní dáṣẹ́ sílẹ̀, tí wọn ò ní lo àìbájọ́ nínú ayé wọn, Tó máa fi wá ṣe ohun rere tẹ rán wọn láti wá ṣe. Iná agbára tí ẹnikẹ́ni ò lè dá wọn dúró, Olúwa bá mi dá sínú ayé àwọn yìí. Olúwa dá sínú ayé wọn. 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 Olúwa rọ̀jò iná agbára sínú ayé àwọn yìí. Ìsìríkà oríkà sàǹtàkà, agbára iná orí pẹpẹ, ó yá sọ̀kalẹ̀. Ó yá máa jò, máa jò, máa jò, máa jò, máa jò ní gbogbo ẹ̀yà ara ọmọ mi pátá, látọrí wọn débi ìkọ́nà ẹsẹ̀ àtọmọ ọmọ kọ́ máa yá mọ́ ni. Iná àṣàtàgbára Ọlọ́run àlà, ó yá sọ̀kalẹ̀ sínú ayé wọn. Iná orí pẹpẹ, ó yá máa jò nínú ayé gbogbo àwọn ọmọ orí òkè yìí àti àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun. Olúwa jọ̀ọ́ bá mi dáná agbára sínú ayé wọn. Iná agbára tí ẹ̀yà àwọn kankan ní dáṣẹ́ sílẹ̀, Olúwa bá mi dá sínú ayé wọn. Iná agbára tó yóò ní fún dààmú wa, Olúwa bá wa dá sínú ayé wọn. Iná agbára má fọkàn mọ́ mi ní ṣe, Olúwa dá sínú ayé àwọn yìí. Ìṣẹ̀dá èèyàn ọmọ orí òkè, gbọ́rọ̀ Olúwa, àti ìṣẹ̀dá ọmọ mi, gbọ́rọ̀ Olúwa. Ẹ̀yà ara yín kankan ní dáṣẹ́ sílẹ̀ in the name of Jesus Christ. Ẹ̀yà ara yóò ní fi sílẹ̀ lọ in the name of Jesus Christ. Ayé ò ní fi ẹ̀yà ara yín dààmú yín in the name of Jesus Christ. Isirika orika santa korika barika sunturika shima. Isirika orika sunturika shima. Ẹ̀yin èso mi, èso ẹnìkọ̀ọ̀kan wa àtàtà ìmọ̀wọ́ message, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo agbára tó fẹ́ dí ògo yín lọ́wọ́ láti tàn, iná orí pẹpẹ kó bọ́lé wọn lórí in the name of Jesus Christ. Agbára ògòbògò jẹ́ wọn ò ní bògo yín jẹ́ in the name of Jesus Christ. Ayé ò ní gbé ẹ̀yà ara lára yín in the name of Jesus Christ. Mo wá sọ tẹ́lẹ̀ lórí gbogbo ẹ̀yin ọmọ ìta bá rí ẹ̀yà ara tí ò ṣiṣẹ́, torí pé agbára Ọlọ́run ti wọnú ayé yìí, ẹ gbọ́rọ̀ Olúwa, agbára Ọlọ́run ó yẹ ẹ̀yà ara yín tó ṣiṣẹ́, ó yá kó dìde, kó máa kó gba agbára, kó máa ṣiṣẹ́ ní 24/7. Ọpọlọ yín ni, ògo yín ni, inú yín ni, ìfun yín ni, egungun yín ni, etí yín ni, ẹnu yín ni, ahọ́n yín ni, ohunkóhun tó ṣiṣẹ́ bóyá kó ṣe ṣiṣẹ́ nínú ayé gbogbo ẹ̀yin èso yìí, mo pa á láṣẹ ni, mo lo májẹ̀mú ìpè, àṣẹ tó fi bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́gán, ó yá kó wọnú àyè àwọn èso wa lọ, kó wọnú ayé àwọn èso wa lọ. Ọmọ kó máa ya mọ́ ní màkàóríkà síntúríkà ṣe màkàóríkà sáríkà oríkà sáńtàkà èsìríkà oríkà sáríkà oríkà síntúríkà ṣe mà. Gbogbo ohun tó ti daṣẹ́ sílẹ̀ nínú ẹ̀yà ara ọmọ wa tó tínú dáàrí tínú wa ò tiẹ̀ dùn sí, àṣírí ẹ ti tú, ogun ọ̀run ti dáná, ó ti tàn mọ́lẹ̀ sí. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè, láti orí àwọn ọmọ wa débi èékánná ẹsẹ̀, ọmọ ọmọ ni, ọkọ ọmọ aya ọmọ ni, ẹ gbọ́rọ̀ Olúwa. Gbogbo ohun tó daṣẹ́ sílẹ̀ nínú ayé yín, ó yá kó bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́tun. Ògo tó daṣẹ́ sílẹ̀ kó bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́tun. Ìdílé tó daṣẹ́ sílẹ̀, ìdílé ọmọ kọ̀ọ̀kan tó daṣẹ́ sílẹ̀, ó yẹ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́tun. Ìsíríkà oríkà síntúríkà ṣímà, ìsíríkà oríkà símà. Bàbá rí ahọ́n ọmọ kọ̀ọ̀kan tó ọmọ ẹnikẹ́ni nínú wa tó yẹ tó sọ̀rọ̀ kedere, agbára Ọlọ́run alààyè kó wọnú ahọ́n yẹn lọ. Ó yá, gbogbo òde tó dáwọ́ yẹn láti lè sọ̀rọ̀ bó ṣe kó ṣe sọ̀rọ̀, ó yá máa já, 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 máa já. Gbogbo òde tó di ògo ọmọ kọ̀ọ̀kan láti lè rí ògo rẹ lò, ó yá, ìdè yẹn máa já in the name of Jesus Christ. Bí agbára Ọlọ́run lè ṣe wọnú àgọ́ kọ̀ọ̀kan, gbogbo ọwọ́ àìsàn nínú ayé ọmọ kọ̀ọ̀kan, ó yẹ gbọ́rọ̀ Olúwa. Ó yá kọ́ pé àyà yóò pẹ̀yìn àlejò, ẹ sì bẹ̀rẹ̀ sẹ́jà bí kọ́ lọ́ fi àlejò lẹ́jẹ́. Mo fa gbogbo orúgbìn àìsàn tú nínú ayé gbogbo ọmọ kọ̀ọ̀kan lórí òkè yìí. Mo fa orúgbìn àìsàn tú nínú ilé ọmọ, nínú ilé ọmọ ẹni tó yẹ kó tẹ̀sí lóyún. Gbogbo orúgbìn fibroid nílé ọmọ yẹn, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa fàtú, máa fàtú. Bó ṣe ń fàtú, ó yẹ máa gbiná. Màkàórí kẹsìmà, màkórí kẹsìntàkà, kàórí kẹsìmà. Tá gbogbo máàkì ìdádúró nínú ayé ọmọ ẹnikẹ́ni nínú wa, àwọn ọmọ wa tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, gbogbo máàkì ìdádúró nínú ayé yín, ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa ṣí jóná, ó yẹ máa ṣí, ó yẹ máa ṣí, ó yẹ máa ṣí, ó yẹ máa ṣí, ó yẹ máa ṣí. Gbogbo aṣọ tó fi bò yí ojú ẹnikẹ́ni nínú ẹ̀yin ọmọ yìí tó jẹ́ kó ti débi ògo ẹ̀, ó yá, ẹ̀yin ogun ọ̀run tẹ́ ń ṣe pẹ̀lú mi dà, ó yẹ máa ṣí dànù. Gbogbo aṣọ ogun nínú ayé àwọn ẹ̀, ogun ọ̀run, ó yẹ ṣí dànù. Ìsíríkà oríkà sóńtóríkà ṣímà. Gbogbo ẹ̀mí ráyèráyè tó jẹ́ kí ọmọ ẹlòmíràn, àwọn ọmọ mìíràn kó máa ṣìwàwù, kó máa bá níbi tó yẹ kó ti bá wọn, gbogbo ẹ̀mí ráyèráyè, ẹ gbọ́rọ̀ Olúwa. Ọba àwọn ọba ló ní ọkàn ọba àtijọ́ ìlọ́wọ́.
Gbogbo ẹ̀mí ráyèráyè náà ayé àmọ́, ó yá máa fọ́ tútú, máa fọ́, máa fọ́, máa fọ́ nínú ọkàn ọkùnrin ni, nínú ọkàn obìnrin ni, nínú ọkàn ọkọ ni, nínú ọkàn ayáwó aya ọmọ wa ni, nínú ọkàn ọmọ kéékèèké ni. Màkà oríkà símà, ìwọ ọkàn òkúta, ó yá máa fọ́ tútú. Ìsíríkà oríkà símà, mo wá láti wá súre búríkà símà, gbogbo ọkàn òkúta nínú ọkàn ọmọ, ó yá máa fọ́ tútú, máa fọ́, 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 máa fọ́. Ẹ̀mí gbọ́ràn pípé, ó yá wọnú ayé àmọ́ wa lọ. Yes, makurika shima kaurika santa korika shima isirika orika santa korika barika sunturika shima. Ẹ̀mí gbọ́ràn pípé, ẹ wọnú ayé àwọn ẹ lọ. Makaurika sima isirika orika santa korika shima. Gbogbo ẹ̀yin èso wa, ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà tó wà lókòkò, agbára tó rọ̀ fẹ́ láti rí ògo yìí lò kó wọnú ayé lọ. Isirika orika sunturika shima maorika sema makurika sunturika shima morika sirika orika, àyè kó gbà yín níbi gbogbo tẹ́ bá fà gẹ́gẹ́ bí èèyàn in the name of Jesus Christ. Morika sarika orika sema, ọwọ́ ìgbéga kó wọnú ayé yìí lọ, ọwọ́ ojútùú kó wọnú ayé yìí lọ. Ẹ̀yin ọmọ, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, iná ayé ò ní jó yín in the name of Jesus Christ. Arógòbògò jẹ́, wọn ní bògó yín jẹ́ in the name of Jesus Christ. Atúnika, wọn ní tú yín ká in the name of Jesus Christ. Màkàóríkà sùntúríkà ṣèmà, ìwọ ọfà ikú àti ipò òkú nínú ẹ̀mí, nínú ara, nínú ayé àwọn ẹ̀ṣọ́ wa lórí òkè gbógunmi, kí ló ń dúró ṣe? Ìsíríkà oríkà sùntúríkà ṣèmà, torí pé a ti fún mi ní àṣẹ láti fàtú, láti fà lulẹ̀. Gbogbo ẹ̀yin ẹ̀mí ikú àti ìpòkú nínú ẹ̀mí, nínú ara, nínú ayé àmọ́ wa, mo fà é tú tí gbogbo tí gbogbo, ó yẹ máa fàtú. Bẹ́ẹ̀ ṣe ń fàtú báyìí, ó yẹ máa gbiná, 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 gbiná. Gbogbo ẹ̀yin ọfà àìsàn, gbogbo ẹ̀yin ọfà ìṣètì, ẹ̀yin ọfà àmúbọ̀ rere, ẹ̀yin ọfà ilẹ̀, ẹ̀yin ọfà gbogbo ọfà àrí àánú gbà, ìsíríkà oríkà símà, gbogbo ọfà ìbànújẹ́ náà ayé àmọ́ wa, mo fà é tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ jẹ́ máa ṣàmì o, torí pé mo ń gbọ́ lórí ẹ pé kí n súre ni. Mo súre fẹ́yìn ọmọ yìí. Gbogbo ọfà ìbànújẹ́ nínú ayé yín, mo fà é tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fàtú, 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 ó yẹ máa fàtú. Màkàóríkà síntúríkà ṣí màkàóríkà síntàkà, mo gbẹ̀mí kó àtìpòkú, ó yẹ jáde nínú àgọ́ ọmọ yìí in the name of Jesus Christ. Gbogbo ẹ̀mí kó àtìpòkú nínú ayé gbogbo àwọn ọmọ orí òkè gbógun mi, ẹ gbọ́rọ̀ Olúwa, mo pa láṣẹ ni, ó yẹ jáde, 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 jáde. Pé ṣé ń jáde, ó yẹ máa gbiná, ó yẹ máa gbiná, ó yẹ máa gbiná, ó yẹ máa gbiná, ó yẹ máa gbiná. Ẹ̀yin èso, ẹ gbọ́rọ̀ Olúwa, ìrìn àjò tẹ́ máa lọ tẹ́ ní padà wálé, ẹ̀ ní lọ lórúkọ tí Bàbá, lórúkọ tọmọ, lórúkọ tẹ̀mí mú in the name of Jesus Christ. Ìrìn àjò tẹ́ máa lọ tí ẹ̀ ní padà wálé, ẹ̀ ní lọ lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Látọ̀rí àwọn ọmọ mi bẹ̀rẹ̀ lórí ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, ọkọ máa ya mọ́. Ẹ gbọ́rọ̀ Olúwa, ìrìn àjò tẹ́ máa lọ tẹ́ ní padà wá sílé, ẹ̀ ní lọ lórúkọ tí Bàbá, lórúkọ tọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Ọwọ́ agbára, ọwọ́ agbára tí ń gbéni ró, ọwọ́ agbára tí ń sọ ní dílá, ọwọ́ agbára tí ń sọ ní di ológo, ó yá kó wọnú ayé àwọn ẹ̀ṣọ́ wa lọ. Màkàórí kẹsìmà, mọ́mì, dáàdì, ẹ gbọ́rọ̀ Olúwa látòní. Gbogbo èso tọ́lọ́run fi fún wa, wọn ò ní jẹ́ ọmọ ìbànújẹ́ fún wa mọ́ in the name of Jesus Christ. Ìsíríkà oríkà sún oríkà ṣèmà, gbogbo nǹkan tá à ń rí lórí àwọn yẹn tínú wa ò dùn sí, ìsíríkà oríkà ṣèmà káoríkà, agbára Ọlọ́run àlàyé kó wọnú ayé àwọn wa lọ, kó ra àwọn padà. Ọlọ́run májẹ̀mú, ẹ̀yin lẹ sọ wípé nínú Jeremiah 50:33 and 34, ó láwọn tó ní wọn mú, ó ló ní wọn mú ṣíṣí, ó ní ọkọ̀ láti jẹ́ kọ́ lọ ó, ṣùgbọ́n Ọlọ́run rà padà wá lágbára gbígbèjà, ó gbèjà wájà. Ọlọ́run rà padà, Ọlọ́run rà padà, Ọlọ́run rà padà. Gbogbo àwọn ẹ̀ṣọ́ wa, ó lọ bá mi rà wọ́n padà. Ìsíríkà oríkà sèmà, lọ́wọ́ alágbára ìdílé ìyá, ìdílé bàbá, ó lọ rà wọ́n padà. Màkà oríkà sùn oríkà ṣìmà, ọ̀run, ó lọ bá mi rà wọ́n padà. Ìsíríkà oríkà sùn oríkà ṣìmà ká oríkà sùn kàkà kúkú màkà oríkà sèmà, níbikíbi tó tà dé wọn mọ́, ó lọ bá mi rà wọ́n padà. Ìsíríkà oríkà sèmà, gbogbo ègún ìdílé ìyá, ìdílé bàbá, ó lọ bá mi fi ra àwọn ìpadà láàárọ̀ in the name of Jesus Christ. Ìsíríkà oríkà santa kọ́ríkà bàríkà símà káoríkà santa oríkà ṣìmà, agbára Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, ó yẹ wọnú ṣẹ̀dá àwọn ìlọ.
Múríkà sáríkà oríkà zuntoríkà ṣémà. Ó yẹ ẹ bá mi ra ogun àwọn ìpadà lọ́wọ́ alágbára ìdílé ìyá, ìdílé bàbá tán lè rà sí. Ó yẹ ẹ bá mi ra ogun wọn padà, ẹ bá mi ra ìṣẹ̀dá wọn padà, ẹ bá mi ra ìṣeré wọn padà. Ẹ̀yin èso wa, ẹ gbọ́rọ̀ Olúwa, ọmọ kọ́ máa yá mọ́ ní láti òní lọ, ẹ̀ ní wọnú ayé, ayé ò ní rí i mú. Gbogbo ọwọ́ ìnira nínú ayé kó máa gbẹ, kó máa gbẹ, kó máa gbẹ, kó máa gbẹ, kó máa gbẹ. Ọwọ́ ogun nínú ayé kó máa gbẹ. Màkàóríkà túntúríkà ṣìmà. Ọwọ́ ìdààmú nínú ayé kó máa gbẹ. Ọwọ́ àìsàn nínú ayé kó máa gbẹ. Ẹ̀yin ṣẹ̀dá ọmọ yẹn, gbọ́rọ̀ Olúwa. Gbogbo agbára tó ní kò sáyè kẹrí ògo yín lò, ọ̀run kó kọlù wọ́n in the name of Jesus Christ. Ọlọ́run olùgbẹ́níjà, bàbá mi olùgbẹ́níjà tó ń bẹ lórí òkè gbógun mi, mo fẹ́ kẹ́ ìdè tógúntógún, mo fẹ́ kẹ́ ìdè tìjàtìjà, mo fẹ́ kẹ́ ìdè nínú agbára, mo fẹ́ kẹ́ lọ sí ìdílé ìyàwó, ìdílé bàbá, ìdílé ọkọ. Gbogbo ẹnikẹ́ni tó ń fọmọ dààmú wa, ó yẹ kọlù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fi àwọn ọmọ wa yọ á lẹ́nu, ó yẹ kọlù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó ń forúkọ ọmọ awẹ́lọ̀ kiri, ó yẹ kọlù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó lòun ní jẹ́ ká jọ ń jọ ọmọ ọ̀run, ó yẹ kọlù wọ́n. Gbogbo àwọn tí ọmọ wọn ṣe rere tó ń bínú sí wà láyé ọmọ wa, ọ̀run ó yẹ kọlù wọ́n. Ìsíríkà oríkà santa kọ́ríkà bàrìkà santa oríkà ṣímà. Ìsíríkà oríkà santa kọ́ríkà ṣímà ká oríkà santa oríkà ṣímà. Ẹnikẹ́ni tó lọ sínú agbára òkùnkùn torí àwọn èso wa, torí ọmọ kọ́ máa ya mọ́, tó lọ fẹjọ́ wọn sùn, gbọ́rọ̀ Olúwa, ò ní padà dé. Àrà náà kò sọ pé màkàóríkà síntàkà ìsíríkà oríkà símà. Ìwọ obìnrin ìkà yìí, ò ní padà wálé. Màkàóríkà síntòríkà ṣímà. Ọ̀run kò jẹ́ ẹbọ, ọ̀run kò jẹ́ ẹbọ, ọ̀run kò jẹ́ ẹbọ, ọ̀run kò jẹ́ ẹbọ, ọ̀run kò jẹ́ ẹbọ. Ìṣẹ̀dá àwọn ọmọ wa, ẹ gbọ́rọ̀ Olúwa. Màkàóríkà síntòríkà ṣímà káóríkà sàǹtàkà. Agbára má fọkàn mọ́ mi ní ṣe, ó yá wọnú ìṣẹ̀dá ọmọ wa lọ. Gbogbo àwọn ọmọ wa, èyí tó wà nínú ni, èyí tó ìmọ̀ bí ni, èyí tó ń rìn ni, èyí tó ń rákòrò ni, èyí tó ti wà nílé ọkọ ni, èyí tó ti wà nílé ara ni, èyí tó ń bẹ nílé ìwé ni, èyí tó ń bẹ níbi iṣẹ́ ni, ẹ gbọ́rọ̀ Olúwa. Ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dé in the name of Jesus Christ. Iná agbára Ọlọ́run àlà kó ró ìṣẹ̀dá ní agbára. Agbára Ọlọ́run àlà kó wọnú ìṣẹ̀dá yín lọ. Agbára Ọlọ́run àlà kó wọnú ìṣẹ̀dá yín lọ. Ẹ̀yin ọmọ ìyá ti mọ̀ bẹ̀rẹ̀ yín, àní mọ̀ pín in the name of Jesus Christ. Iná yín ò ní jó wa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ in the name of Jesus Christ. Mummy, daddy, ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹrù tábí ẹmọ kì í tú wọn ní gbé ká ọmọlé in the name of Jesus Christ. Ẹrù tábí ẹmọ kì í tú wọn ní gbé ká ọmọlé in the mighty name of Jesus Christ. Ẹrù tábí ẹmọ kì í tú wọn ní gbé ká ọmọlé in the name of Jesus Christ. Ibi ó kéré ó tóbi kò ní yẹ ọ̀dẹ̀dẹ̀ wa. Màkàórí kẹsìntà ìsírí kàórí kẹsìmà. Mummy, daddy, á ti mọ̀ bẹ̀rẹ̀ àwọn, àní mọ̀ pín wọn in the name of Jesus Christ. Á ti mọ̀ bẹ̀rẹ̀ wọn, àní mọ̀ pín wọn in the name of Jesus Christ. Ọwọ́ agbára Ọlọ́run alààyè má fọkàn mọ́ mi níṣe, Olúwa fi rú àmọ́ wa. Àwọn agbára Ọlọ́run alààyè má fọkàn mọ́ mi níṣe, Olúwa fi rú àmọ́. Ẹ̀yin èso wa láàárọ̀, ẹ̀ ní mọ̀ ìnira láyé yín. Ẹ̀yin èso wa lálẹ́, ẹ̀ ní mọ̀ ìnira láyé yín. Ẹ̀yin èso wa ní ọ̀sán gangan, ẹ̀ ní mọ̀ ìnira. Lójú olójàlá, ẹ̀ ní mọ̀ ìnira. Ìnira ò ní yálé tọ̀ yín wá. Ìnira ò ní wọnú ayé yín. Ayé ò ní ní lára. Okùn kò ní ní lára. Màsíríkà oríkà símà. Ìwé mọ́ sọ pé nǹkan tá a bá dálé yóò ṣe rere. Gbogbo ẹ̀yin èso ọmọdé òkè, gbọ́rọ̀ Olúwa, ó yẹ lọ́kẹ́ lọ ṣe rere. Ẹ lọ rí àánú gbà. Àánú kò fọ̀ nínú ayé yín. Ilẹ̀kùn tó gbé ẹ̀yin ọmọ ẹ̀ máa ń kàn látòní lọ, ọ̀run kò máa ṣí fún yín. Ilẹ̀kùn ayọ̀, ọ̀run kò máa ṣí fún yín. Ilẹ̀kùn ojú rere, ọ̀run kò máa ṣí fún yín. Ilẹ̀kùn àánú, ọ̀run kò máa ṣí fún yín. Ẹ̀yin ọmọ orí òkè àtẹ̀yìntẹ̀wà náà jẹ́ àtẹwà lókè òkun, mo pa á láṣẹ ni, ọ̀run kò ṣílẹ̀kùn àánú lé yín lórí. Ọ̀run kò ṣílẹ̀kùn ojú rere lé yín lórí. Ọ̀run kò ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ lé yín lórí. Ìrànlọ́wọ́ tó ní rẹ̀gùn níbi gbogbo tó bá ń farahàn, ọ̀run kò máa ṣí lé yín lórí in the mighty name of Jesus Christ. Ọ̀run kò máa ṣílẹ̀kùn ìgbéga, kó máa ṣí lé yín lórí in the name of Jesus Christ. Ẹ̀yin ọmọ orí òkè, gbọ́rọ̀ Olúwa, ó yẹ lọ fọ́ níbi gíga. Ó yẹ lọ fọ́ níbi gíga. Ó lẹ lọ fọ́ níbi gíga. Gbogbo ẹnikẹ́ni tó bá péjọ, tó bá oníwé mọ̀ sọ fún wa pé ó ló bá àwọn báwí nítorí tiwa, kò yẹ kẹ́nikẹ́ni kó ṣe wá níwọ̀sí.
Agbára tó máa bá gbogbo àwọn ọ̀tá yín wí, gbogbo ẹ̀yin ọmọ orí òkè, látòrí àwọn ọmọ mi bẹ̀rẹ̀, agbára náà kò wọnú ayé yín lọ. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni, ẹnikẹ́ni tó bá dìde ogun sí látòní lọ, ogun ọ̀run kó máa fi wọ́n ṣòfò dànù in the name of Jesus Christ. Nínú ìwé Ọba orí 13, ọba yẹn nawọ́ sí ìran wòlíì, lẹ́sẹ̀kẹsẹ̀ ọwọ́ ẹ̀rọ ni. Gbogbo owó ogun lórí ẹyẹ àwọn yìí, ẹ gbọ́rọ̀ lu alátòní lọ, ó yẹ máa gbẹ, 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 ó yẹ máa gbẹ. Gbogbo owó ogun tó ń dá àwọn ìdúró láti tẹ̀síwájú, ó yẹ máa gbẹ dànù. Owó ogun tó dá ẹnikẹ́ni tó àwọn ọmọ wa láti lóyún dúró, ọwọ́ náà kó máa gbẹ dànù. Ìwọ fábúrọ̀dù òkùnkùn nílé àwọn ọmọ yẹn, kí ló ń dúró ṣe? Ó yẹ máa gbẹ dànù, ó yẹ máa gbẹ, ó yẹ máa gbẹ, ó yẹ máa gbẹ, ó yẹ máa gbẹ, ó yẹ máa gbẹ. Gbogbo owó àìsàn nínú ayé àwọn wa, àìsàn ẹ̀mí nínú àìsàn ara ni, ó yẹ máa gbẹ dànù in the name of Jesus Christ. Ìsíríkà oríkà síntoríkà ṣímà Àṣà 54:17 sọ pé fún mi bẹ́ẹ̀, ó ní gbogbo àwọn tó bá dìde sí wa ní ìdájọ́ láò dá lẹ́bi. Gbogbo àwọn tó bá dìde sí ìdájọ́ lórí ìṣeré àmọ́ wa látòní lọ, ogun ọ̀run máa dá wọn lẹ́bi. Ogun ọ̀run yá máa dá wọn lẹ́bi. Ogun ọ̀run yá máa dá wọn lẹ́bi. Mo pa láṣẹ ni, mi ò dábàá o. Mo ń sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìrújú Ọlọ́run àlàyé. Gbogbo àwọn tó bá ti dìde sáàmù wa láti òní lọ, ogun ọ̀run kó máa dá wọn lẹ́bi. Ìsíríkà oríkà santa kọ́ríkà ṣímà. Gbogbo igi tó dàbù ire àwọn wa, iná látọrí tẹ̀ wá, ó yá bọ́lé wọn lórí, ó yá jó wọn dérú. Ìsíríkà oríkà santa oríkà ṣímà. Gbogbo igi ìdáàbò ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àná tó ń bẹ ní ọ̀nà ìṣera àmọ́ ìkílẹ̀ ìdúró ṣe. Ìsíríkà oríkà símà. Iná orí pẹpẹ sọ̀kalẹ̀, ó yá máa jó wọn dérú, ó yá máa jó wọn dérú, ó yá máa jó wọn dérú. Ọ̀run ní kí n súre fún àwọn ìṣẹ̀dá ọmọ yìí lónìí. Mò ń súre fún ẹ̀yin ọmọ yìí. Ẹnikẹ́ni tó dúró sórí àṣeyọrí yín, ọ̀run kò kọlù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó dúró sórí àṣeyọrí yín ọmọ yìí, ọ̀run kò rú wọn dànù in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó lò ní jẹ́ kí ẹ̀yin ọmọ ẹ̀kọ́ rí ògo lò, ọ̀run kò rú wọn dànù in the name of Jesus Christ. Isirika urika sanka urika santa korika barika santa kakukuma kaurika santo urika shema mika urika sarika urika sima. Gbogbo ilẹ̀kùn irin níwájú yín nísinsìnyí, ní ọjọ́ iwájú ni, ẹ̀yin ogun ọ̀tá ìṣe pẹ̀lú mi dà, ó yẹ máa bíwọ́, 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 ó yẹ máa bíwọ́. Ẹ̀yin ìṣẹ̀dá àwọn ìlàtòní lọ, ẹ̀ ní gbàbọ̀dé ibi, ẹ̀ ní gbàbọ̀dé ikú, ẹ̀ ní gbàbọ̀dé àìsàn. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè gbógun mi, láti òní lọ, ẹ̀mí Ọlọ́run alààyè tí a máa rí ayọ̀ nínú ayé yín. Bàbá mi àti Ọlọ́run mi, mò ń béèrè látọrí ìtẹ́wá, ẹ bá mi rán sọ̀kalẹ̀ sínú ayé àwọn yìí. Màkàórí kàsímà, ẹ̀mí yín tó máa darí wọn, ẹ̀mí yín tó máa fi ṣe rere, ẹ̀mí yín tó máa rí wọn níbi tí ayọ̀ á máa kún, ẹ̀mí yín tó máa gbúrò ayọ̀ lórí àwọn ọmọ wa, àti kékeré àti àgbà wọn, ọ̀run ò, ó yẹ bá mi rán sọ̀kalẹ̀ sínú ayé wọn. Ọlọ́run tẹ pè mí, tẹ rán mi iṣẹ́ ẹ lóhun tí bá fẹ́ kí n béèrè, mò ń béèrè ọ̀run ṣíṣí lórí gbogbo àwọn ẹ̀ṣọ́ wa lórí òkè yìí, àtàwọn tó wà ní òkè òkun, àtàwọn tó wà ní Nàìjíríà. Ọ̀run agbára, ọ̀run agbára, ọ̀run agbára, Olúwa bá mi ṣílé wọn lórí. Ọ̀run ìṣelógo, Olúwa bá mi ṣílé wọn lórí. Ọ̀run ìgbéga, Olúwa bá mi ṣílé wọn lórí. Ọ̀run àánú, Olúwa bá mi ṣílé wọn lórí. Ọ̀run ìṣelógo, Olúwa bá mi ṣílé wọn lórí. Ọ̀run ò bàbá mi àti Ọlọ́run mi, Ọlọ́run má jẹ́ àwọn ìpè tẹ̀rọ mi iṣẹ́. A fẹ́ máa gbúròó àwọn ẹ̀ níbi gíga. Ọ̀run agbára táwọn yìí yóò máa fọ̀ níbi gíga, Olúwa bá mi gbé wọ̀ wọ́n. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, mo gbàdúrà fún yín, ọ̀run kó fàyè gbà yín, àgbègbè yín kó di ńlá, àgbègbè yín kó di ńlá. Nítòótọ́ ọ̀run kó bùkún yín, nítòótọ́ ọ̀run kó bùkún yín, nítòótọ́ ọ̀run kó bùkún yín. Màkàóríkà sùntòríkà ṣe màkàóríkà zima. Gbogbo ọjọ́ ayé ẹ̀yin èso wa, torí pé a kó yín wá síwájú Ọlọ́run gbógun mi, gbogbo ọjọ́ ayé ẹ̀ ní mọ ìnira, ẹ̀ ní jẹ ìkorò, ìkorò ní wọnú ayé yín in the name of Jesus Christ. Màkàóríkà zima. Ọlọ́run orí òkè gbógun mi kó pẹ̀lú yín ní gbogbo ọjọ́ yín in the name of Jesus Christ. Mò ń béèrè lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, kí ló fẹ́ fàmọ́ ọ̀rọ̀ lẹ́fẹ́ ẹni kí n súre fún wọn, péyàn Ọlọ́run máa fi àṣẹ ṣe. Mò ń súre fẹ́yìn ọmọ ẹ̀ láti òní lọ, orí yìí kò kọ òkè. Ògo tó ń rí lò nídìílé ìyá yín, nídìílé bàbá yín, gbogbo ẹ̀yin ọmọ orí òkè pátá, Ògo tó rí lò nídìílé ìyá, ìdílé bàbá yín, ẹ̀yin ọmọ yìí, ó yẹ dìde, ẹ lọ máa lò ó in the name of Jesus Christ. Ẹ̀yin ọmọ, ẹ lọ máa fọ̀n níbi gíga in the mighty name of Jesus Christ. Mummy, daddy, brother tá à ń bẹ lórí òkè yìí, àtàtà wà Nàìjíríà, tó wà lókè òkúta, ìmáa wo program, tó wà ní program, ẹ gbọ́rọ̀ Olúwa. Iná ọmọ ò ní jó wa. Iná ọmọ àárọ̀ ò ní jó wa. Iná ọmọ ọ̀sán ò ní jó wa. Iná ọmọ alẹ́ ò ní jó wa in the name of Jesus Christ. Bó ṣe nǹkan ṣe dàgbà tó, àní mọ sàárà àwọn èso wa. Gbogbo àwọn tó tinú wa jáde, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní, àní mọ sàárè wọn in the mighty name of Jesus Christ. Ẹ gbọ́rọ̀ Olúwa, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run àlà láti orí ibẹ̀ lórí òbí kọ̀ọ̀kan. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, àní mọ ìbànújẹ́ lórí àwọn yìí in the name of Jesus Christ. Àní mọ ìkorò lórí wọn in the name of Jesus Christ. Àní sunkún lórí wọn in the mighty name of Jesus Christ. Ìsíríkà oríkà suntoríkà ṣìmà, ayọ̀ náà fi bẹ̀rẹ̀ ọdún yìí, ayọ̀ náà máa fi ládùn yìí já in the name of Jesus Christ. Orí àwọn èso yìí, níbikíbi tẹ́ bá ń fa gẹ́gẹ́ bí èèyàn, mò ń sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìrújọ́ Ọlọ́run àlà, ó yẹ ẹ lọ máa sọ̀rọ̀ níbi gíga, ẹ lọ máa fọ̀ níbi gíga. Òkè lọ́wọ́ ìmọ̀ máa wà, ẹ ní jẹ́ ní ẹ̀yìn láyé yín in the name of Jesus Christ. Nílé ọkọ ni, nídìílé àná ni, nílé ìwé ni, nídìílé ìyá ni, nídìílé bàbá, nídìílé àná, gbogbo ẹ̀yin èso tẹtinúwa jáde, ọmọ kọ́ máa yá mọ́, ẹ ní jẹ́ ní ẹ̀yìn in the name of Jesus Christ. Ẹ ní jẹ́ ní ẹ̀yìn in the name of Jesus Christ. Ẹ ní jẹ́ ní ẹ̀yìn in the name of Jesus Christ. Àṣẹ orí ni mo béèrè nínú ayé yín, àṣẹ orí kó wọnú ayé yín lọ. Àṣẹ orí ni mo béèrè lórí ẹ̀yin èso yìí, àṣẹ orí kó wọnú ayé yín lọ. Àṣẹ orí kó wọnú ayé yín lọ. Gbogbo àmì ìrù, ó yá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, iná kó jó dànù, iná kó jó dànù. Ẹ ó máa tayọ ni ní gbogbo ọjọ́ ayé yín, ẹ máa máa tayọ ni. Mo ń súre fẹ́yìn ọmọ yìí tọkàntọkàn mi. Mo ń súre fún yín látòrí tẹ̀, látòrí àwọn ọmọ mi bẹ̀rẹ̀, ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Gbogbo àwọn ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo ọmọ tó rúkọ ń bẹ nínú ìwé àti àwọn tó tẹ̀ sí bí, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ẹ gbọ́rọ̀ Olúwa, orílẹ̀ máa máa jẹ́ ní gbogbo ọjọ́ ayé yín. Ẹ ní jẹ́ nẹ̀yìn in the name of Jesus Christ. Ẹ ní jẹ́ nẹ̀yìn in the name of Jesus Christ. Gẹ́gẹ́ bí tààrọ́nùmí sẹ́, ẹ ní jẹ́ nẹ̀yìn in the name of Jesus Christ. Gbogbo ibikíbi tẹ́ bá farahàn, wọ́n máa forúkọ lóhùn pè yín, lórúkọ tí bàbá, lórúkọ tí ọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Nínú ìjọba ọ̀run, gbogbo ẹ̀yin èso yìí, àní fẹ́nikẹ́ni ṣàwátì nínú yín in the name of Jesus Christ. Ẹ̀mí Ọlọ́run alàyè tẹ́ máa fi sin Ọlọ́run tọkàntọkàn kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ, kó wọnú ìṣẹ̀dá yín lọ, kó wọnú ayé yín lọ. Ọwọ́ Ọlọ́run àlà kó kan ìṣẹ̀dá yín, ọwọ́ Ọlọ́run àlà kó kan ìṣẹ̀dá yín. Ògo yín kó dìde, kó máa tàn, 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 kó máa tàn. Ọlọ́run ìgbéníjà, mo fi gbogbo àwọn èso orí òkè lé yín lọ́wọ́. Ẹni kí n súre fún wọn ni mò ń súre fún wọn látọrí tẹ̀ wá. Mo fi gbogbo àwọn èso yìí lẹ́yìn Ọlọ́run lọ́wọ́ ní gbogbo ọ̀nà wọn. Ọlọ́run májẹ̀mú, orí ọba máa jà fún wọn. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni, ẹnikẹ́ni tó bá tẹ̀ pé orúkọ ẹnìkan nínú wọn láti òní lọ, bó ṣe ń pe ìbẹ̀rẹ̀ orúkọ ẹ̀ báyìí, àrá náà kó máa fún ibi o, àrá náà kó máa sán pa wọn. Ẹnikẹ́ni tó bá porúkọ àwọn ẹni síbi látòní lọ, lẹ́sẹ̀kẹsẹ̀, Ọlọ́run gbé níjà, ó yẹ máa ṣèdájọ́ gbóná lé wọn lórí. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni tàbí ní obìnrin tó bá fẹ́ yọ àwọn alẹ́nu látòní lọ, Ọlọ́run olùgbé níjà, Olú ẹ bá máa yọ ọ́ lẹ́nu, ó yẹ bá máa yọ ọ́ lẹ́nu, ó yẹ bá máa yọ ọ́ lẹ́nu, torí pé ẹ sọ pé àwọn wa wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Agbára táwọn yóò fi wà fún iṣẹ́ àṣẹ ìyanu gbogbo ọjọ́ ayé wọn, Olúwa bá mi gbé agbára náà wọ̀ wọ́n. Olúwa gbé wọ̀ wọ́n, Olúwa gbé wọ̀ wọ́n, Olúwa gbé wọ̀ wọ́n, Olúwa gbé wọ̀ wọ́n. Ẹ̀yin ọmọ yìí, nínú ìwọlé yín ní ìbùkún ni, nínú ìjáde yín ìbùkún ni. Ẹ ní ṣaláìní ohun tó dára, ẹ ní ṣaláìní ohun tó dára, ẹ ní ṣaláìní ohun tó dára ní gbogbo ọjọ́ ayé. Ẹ ní mọ̀ ìnira o, mo pa á láṣẹ ni. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, ẹ ní mọ̀ ìnira. Mo ṣe ń súre fún yín tọkàntọkàn táwọn òbí ń ṣe àmì, ẹ ní mọ̀ ìnira in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ mo sọ tẹ́lẹ̀ sí gbogbo àwọn òbí nìyẹn. Àmọ́ ìbẹ̀rẹ̀ àmọ́ yìí, àní mọ̀ pé wọ́n sẹ́ níjọ́ ayẹyẹ àmọ́ yìí. Ẹ̀yin ìyá àti bàbá, látọ̀rí ìbẹ̀rẹ̀ àti ọkọ mi, mo gbàdúrà ní ọjọ́ ayẹyẹ àmọ́ wa, ọ̀ ní fẹ́ lòmíràn rọ́pò wa in the name of Jesus Christ.
A ní fi flower gbóúnjẹ ọmọ in the name of Jesus Christ. Mo sọ ẹ̀yin òbí, bá ṣe ń wá àwọn ọmọ èsì rẹ lójoojúmọ́, ayọ̀ la máa máa rí lórí wọn. Wọn ò ní kẹ̀yìn ọmọ ẹ̀ sí wa. Nígbà tí ra ọmọ ẹ̀ máa dé, wọn ò ní kẹ̀yìn wọn sí wa. Ohun àìmọ̀ṣe kò ní fọ̀ sí wa in the name of Jesus Christ. Bọ́lá ṣe ń gbé àwọn ẹ̀ lọ síbi gíga tó ń sọrí wọn di àpéwà àpèsè, agbára táwọn òbí máa fi jóúnjẹ àwọn ìkúrun, kọ́run kó yànjẹ fún wa, ọ̀run kó yànjẹ fún wa, ọ̀run kó yànjẹ fún wa. Tọ́ba gbogbo ìpinnu òkùnkùn tó ti kọ́ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa pé àníjọ́ ń jẹ ọmọ torí pé a wà nínú ìpàdé tí òní, lórúkọ tí bàbá, lórúkọ tọmọ, lórúkọ tẹ̀mí mọ́, ẹ̀jẹ̀ Jésù àtiná ó fọ́ ègún yẹn nínú ayé wa. Ègún tí kì í jóúnjẹ ọmọ nínú ìṣẹ̀dá wa òbí, ẹ̀jẹ̀ Jésù fọ́ wẹ́wẹ́ lónìí in the name of Jesus Christ. Ègún tí kì í jóúnjẹ ọmọ lórí ta àṣeyọrí, á mummy, daddy, brother, látòrí ìbẹ̀rẹ̀, ègún yẹn fọ́ wẹ́wẹ́ lónìí in the name of Jesus Christ. Mummy, daddy, brother, sister, látòrí ìbẹ̀rẹ̀, àní iṣẹ́ fẹ́ lómìíràn láti jẹ, àní ṣe làálàá lásán níjọ́ ayẹyẹ àwọn wa sẹ́, àní máa gbélé wòde in the name of Jesus Christ. Àìsàn ní dáa jókòó sínú ilé o in the mighty name of Jesus Christ. Maurika sirika urika santa kakuku makaurika sunturika shima isirika urika santa korika barika sima. Àlàáfíà ọmọ wa kó pọ̀ jọjọ, àlàáfíà àwọn èso wa kó pọ̀ jọjọ. Ẹ̀yin ọmọ ẹ máa lọ láti ipá dé ipá, láti inú ògo dé inú ògo. Ọwọ́ àánú Ọlọ́run kó darapọ̀ mọ́ yín. Ilẹ̀kùn tẹ́ bá kàn látòní lọ, ọ̀run kó máa ṣí fún yín. Ilẹ̀kùn tẹ́ bá kàn látòní lọ, ọ̀run kó máa ṣí fún yín. Ilé ọmọ àwọn tó yẹ kó ti bímọ, ilé ọmọ yín kó máa ṣí in the name of Jesus Christ. Ọlẹ̀ ọmọ kó sọ nínú yín. Áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀ kó jíṣẹ́ ayọ̀ fún yín. Ẹ̀yin tí ẹ ti tó lọ́kọ, tẹ́ ẹ ti rọ́kọ, láti òní lọ, ẹ lọ ṣe rere, ẹ lọ pàdé ọkọ yín in the mighty name of Jesus Christ. Pàkàórí kàsírí kàórí kàsímà. Ẹ̀yin tó yẹ ká ti get admission tí ìdíwọ́ ìdènà dúró, láti òní lọ, ìdíwọ́ ìdènà láti tẹ̀síwájú kó kúrò nínú ọ̀nà yín in the mighty name of Jesus Christ. Lẹ́ẹ̀kan sí, mo ti gbàdúrà akọ́ ìpẹ́ mi, Olúwa Jèhófà ń bẹ lára mi, torí pé ó ti fà ìfọ́ yọ̀yàn mi láti wàásù rẹ fáwọn tòjú láṣẹ dídá olókùnrin. Gbogbo ọmọ tó ń ṣàìsàn nínú ẹ̀mí, nínú ara, àṣẹ ìwòsàn wípé kó wọnú ayé yín lọ. Ògo yín kó gba ìwòsàn, ayé yín kó gba ìwòsàn, ẹran ara yín kó gba ìwòsàn, ìṣẹ̀dá yín kó gba ìwòsàn. Látòní lọ, ọwọ́ agbára ìwòsàn pípé kó wọnú ayé yín lọ. Akọ ìpè ẹ̀mí gígùn àtàlàáfíà láàfin fòfò ni. Gbogbo ẹ̀yin ọmọ wa, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ̀mí gígùn àtàlàáfíà kó wọnú ayé yín lọ. Àṣẹ ẹ̀mí gígùn àtàlàáfíà kó wọnú ayé yín lọ. Ẹ ó yè tọmọtọmọ, tọkọtaya, ẹ ó yè. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, ẹ gba ìyè lórúkọ tí bàbá, ẹ gba ìyè lórúkọ tọmọ, ẹ gba ìyè lórúkọ tẹ̀mọ́, ó yẹ ẹ gba ìyè. Ẹ ti ṣe rere o, ẹ ti rí àánú gbà, ọkàn yín ti balẹ̀. Lójú olójà láyé, ọ̀run kó máa jà fún yín. Gbogbo oore tẹ́ gbà lóde, èṣe ẹ̀ṣẹ̀ ò ní gbà lọ́wọ́ yín. Èyí tẹ́ ń retí lẹ́tà ayọ̀, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ máa gba lẹ́tà ayọ̀ yín in the name of Jesus Christ. Ẹ̀yin ọmọ ẹ̀ tẹ́ ń retí lẹ́tà ayọ̀, ó yẹ ẹ gba lẹ́tà ayọ̀ in the name of Jesus Christ. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima. Ẹ̀yin tó ti bí fún promotion, ó yẹ máa gba lẹ́tà gbéga in the name of Jesus Christ. Bakauri kasinta kaku tókùrí kasima. Ẹ̀yin áńgẹ́lì tẹ́ ń jíṣẹ́ ayọ̀ dà, ó yẹ bá máa jíṣẹ́ ayọ̀ fún àmọ́ yìí, àti kékeré àti àgbà ni, ẹ jíṣẹ́ ayọ̀ fún wọn. Áńgẹ́lì, ó yá, ẹ bá mi kọjú sí gbogbo àwọn ọmọ, ẹ bá mi kọjú ṣe wọn lóore in the name of Jesus Christ. Gbogbo èso tó tinú wa jáde, àtọmọkọ máa yá mọ́. Áńgẹ́lì àánú, Olú, ẹ bá mi fi àánú bẹ̀ wọ́n wò. Ilẹ̀kùn àánú àtìmátàsé ìyá, ẹ bá máa ṣí fún wọn, ẹ bá máa ṣí lé wọn lórí. Gbogbo ọ̀tá tó ń bẹ lọ́nà ṣeré wọn, àrà náà kó sọ pa wọn in the name of Jesus Christ. Ọlọ́run májẹ̀mú, gẹ́gẹ́ bí ìtọ́ni, gẹ́gẹ́ bí akọ̀mọ̀nà wa, gbogbo ìgbésẹ̀ táwọn ọmọ máa gbé tó máa fi làlùyọ, tó máa fi ṣeré, ẹ bá máa kọ́ wọn, ẹ máa darí wọn, ẹ máa darí àwọn òbí, ẹ máa tọ́ wọn sọ́nà ọ̀nà ṣeré. Ẹ̀yin ọmọ, ẹ ní ṣẹ̀ṣẹ̀ gbé, ẹ ní ṣìrìn, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìmú. Gbogbo ọ̀rẹ́ tẹ́ ń bá rìn tó lè kó bá yín, èdè èdè tó ní ṣe parí, kólúwa kó jẹ́ kó bẹ́ sílẹ̀ láàrin yín in the name of Jesus Christ. Èyí tó bá dẹ̀ ti ń fẹ́ ọkọ nínú èyí tó yẹ pọ̀ ọ̀tá ẹ̀ ní èdè èdè tó ní ṣe parí, ọ̀run kó jẹ́ kó bẹ́ sílẹ̀ láàrin yín in the name of Jesus Christ.
Ẹ̀yin ọmọ orí òkè, ẹ̀ ní fẹ́ ọ̀tá yín lọ́kọ. Ẹ̀yin ọmọ orí òkè, ẹ̀ ní fẹ́ ọ̀tá yín láya. Màkàórí kẹsímà, káórí kẹsímà, ẹ̀ ní bímọ fún ìdààmú. Ayọ̀, àlàáfíà, ìgbéga ó wọnú ayé yín. Ẹ̀yin tí ẹ̀ ń wáṣẹ́, iṣẹ́ rere kó lọ kó béèrè kó fi lé yín lọ́wọ́ in the name of Jesus Christ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ìwé ìgbélùú lọ́wọ́lọ́wọ́, ogun ọ̀run kó approve ẹ̀ fún yín. Láti orí ìtẹ́ wá, mo súre fún gbẹ̀yìn ọmọ yìí, ẹ lọ ṣe rere, ẹ rí àánú gbà o. Ogun jíjà yìí dópin, ogun jíjà yìí dópin. Gbogbo ẹ̀ tẹ́ wà nínú oyún, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ máa sọ̀ láyọ̀. Gbogbo ẹ̀ tẹ́ ń bẹ nínú oyún, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ máa sọ̀ láyọ̀. Gbogbo ẹ̀ tẹ́ ń bẹ nínú oyún, ẹ ní fi ọ̀bẹ bímọ in the mighty name of Jesus Christ. Ẹ̀yin tí marriage ti due lọ́wọ́lọ́ba, ogun ọ̀run kó ṣí kó parí marriage yìí tó ń bẹ lọ́nà, ọ̀run kó gbàkóso. Ìdíwọ́ ìdènà ní ọjọ́ àwọn wedding, ọ̀run kó túká in the mighty name of Jesus Christ. Isiri kauri kasanta korika barika sima kauri kasunturika shima. Isiri kauri kasunturika shima. Makauri kasima. Gbogbo ẹ̀yin ọmọ aláìgbọràn, ẹ gbọ́rọ̀ Olúwa, mo pa á láṣẹ ni. Ọba àwọn ọba tó ń nú ọmọ nínàkínà tó padà wá sílé. Gbogbo ẹ̀mí tó ń bẹ nínú ọkàn yín, ẹ̀mí mọ́ kó fọ́ tútú. Agbára láti padà wá sílé kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ. Mo wá gbàdúrà o, gbogbo ohun tó ń bẹ nínú ọkàn wa tàtórí ẹ̀ wá lónìí láti wá gbà fún àwọn wa, ọ̀run kó yanjú ẹ̀. Láì bẹnikẹ́ni sọ, ọ̀run mọ, ó ní Ọlọ́run mọ èrò ọkàn wa. Ó ní èrò tó ní sí wa ni, ó ní èrò rere, èrò rere Ọlọ́run tó ń bẹ nínú ọkàn wa yẹn, èrò tá a mú tọ́ Ọlọ́run wa yẹn, ọwọ́ tọ́ Ọlọ́run wa yẹn, ọ̀run kó yanjú ẹ̀, ọ̀run kó dá sí, ọ̀run kó yanjú ẹ̀, ọ̀run kó dá sí, ọ̀run kó yanjú ẹ̀, ọ̀run kó dá sí. Gbogbo ohun tá à ń rí tó ń bà ní jẹ́ lórí ọmọ wa látòní lọ, à ní rí ogun yẹn mọ́ lórúkọ tí bàbá, lórúkọ tí ọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Gbogbo ẹ̀gbàdúrà wa lórí àwọn ọmọ wa, ọ̀run kó dáhùn sí. Ẹ̀sìkáyà tẹ ẹ ó tẹ ẹ̀bàdúrà síwájú Ọlọ́run, Ọlọ́run dẹ̀ gbà ká. Gbogbo ẹ̀bàdúrà wa lórí àwọn èso wa tá a mú wá síwájú Ọlọ́run lónìí, ọ̀run kó gbà ká, ọ̀run kó gbà ká, ọ̀run kó gbà ká. Gbogbo ọwọ́ tá a dá lé àwọn tó ń bẹ lọ́dọ̀ wa, ọ̀run kó dáwọ́lé wọn kó ṣe rere. Àwọn tó yẹ pé píṣọ̀ ló ń bẹ níwájú wa, ọ̀run kó dáwọ́lé wọn kó ṣe rere. Gbogbo ẹ̀yin èso ìpátá, ẹ̀jẹ̀ Jésù onípọn bí àpáta kó máa ṣàn lórí ayé yín. Ẹ̀jẹ̀ Jésù onípọn bí àpáta kó máa ṣàn nínú ìṣẹ̀dá yín. Ẹ̀jẹ̀ Jésù onípọn bí àpáta kó máa ṣàn nínú ayé yín. Agbára má fọkàn mọ́ ní ṣe kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ. Makauri kazunturika shima, kauri kazunturika shima, isiri kauri kazunturika shima, kauri kazima. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì kó máa dáàbò bò yín. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì kó máa dáàbò bo àwọn èso wa, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàwọn tó wà lókè òkun tó wà ní Nàìjíríà. Ọlọ́run ààbò kó dáàbò bò yín o. Búburú ò ní ṣubú lù yín o, àrùn karùn ò ní súnmọ́ yín. Ìrètà sínédẹ̀ wà ní ẹ̀dẹ̀, ìrètí kò sún fún yín báyìí, kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀. Gbogbo èèyàn ọmọ orí òkè, àní fagilórí orúkọ ẹnikẹ́ni nínú yín. Ìkan nínú yín ò ní yọ sọnù. Láti èyí tó wà nínú oyún ni, èyí wọn rìnsẹ̀ ní àgbà ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ìṣẹ̀dá kankan nínú yín àní yọwọ́ sọnù in the name of Jesus Christ. Tọ́bárẹ̀ ètò àṣì ń gbé lọ sọ́sítù nínú yín, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa lẹ́ẹ̀kan ṣiṣẹ́. Ọwọ́ ìwòsàn pípé tí ẹ̀ ní lọ sọ́sítù mọ́ kó wọnú ayé yín lọ. Gbogbo ohun tó fa ìsàn tó fi ń gbé ìwọ ránṣẹ́ lọ sọ́sítù lónìí, òpin dé bá in the name of Jesus Christ. Òpin dé bá in the name of Jesus Christ. Òpin dé bá in the name of Jesus Christ. Dr. Jesus, gbogbo ọmọ tó yẹ kẹ́ bẹ̀wò láti tó máa tẹ̀jẹ̀ wọn ṣe, ó yẹ bẹ̀ wọ́n wò, ó yẹ máa tún ṣe, ó yẹ máa tún ṣe, ó yẹ máa tún ṣe, ó yẹ máa tún ṣe. Ẹ̀yin náà ṣàkọ́ yí pé àwọn ó wà fún iṣẹ́ àtiṣe ìyanu. Olúwa fi iṣẹ́ àṣẹ ìyanu fi bẹ̀ àwọn ọmọ wa wò. Jẹ́ kí ẹnu wa kó dùn. Tínú wa bá dùn, aráyè sí yín. Ẹ dùn wá nínú lórí gbogbo àwọn èso wa, lórí gbogbo èso orí òkè yìí, látọrí àwọn mi bẹ̀rẹ̀. Olúwa dùn wá nínú, jẹ́ kí ìdùnnú kó jẹ́ tiwa. Mọ́mì, dádì, ayé ò ní fọmọ pa á lẹ́kún o. Àní sọ ohun rere nù, ohun rere ò ní sọnù wá lọ́wọ́. Akọ́ pé ìró ayọ̀ la máa gbọ́ ní àgbàlá lódodo, nínú ilé wa àti nínú ọ̀dẹ̀dẹ̀ wa, ìró ayọ̀ la máa gbọ́ lórúkọ tí bàbá, lórúkọ tí ọmọ. Àwọn tó wà lọ́nà jíjìn rere, ìró ayọ̀ la máa gbọ́ lórí wọn. Àwọn tó wà nítòsí wa, ìró ayọ̀ la máa gbọ́ lórí wọn.
A ó máa sùn láyọ̀, a ó jí láyọ̀, a ó yin Ọlọ́run lógo. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìrètí sí ní dẹ̀ wà ní dẹ̀. Ìrètí mò ń sún fún wa báyìí, tí mò ń sún fún àwọn wa, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. A ó rí àpẹẹrẹ àdúrà ẹ̀. Ọ̀run á farahàn wá, ọ̀run á bá wa sọ̀rọ̀. Àdúrà ti gbà o, ayọ̀ wa ti kún, ọkàn wa ti balẹ̀, ọ̀run ti dá wa lóhùn ayọ̀. Òun tọ́lọ̀ ní kí n ṣe ni mo ti ṣe láàárọ̀ nírọ̀lẹ́ yìí. Ẹ jẹ́ ká lọ máa rí yin Ọlọ́run lógo. Gbogbo àmì tó wọnú ayé wa lọ, àwọn ọmọ wa lọ́gànjọ́ òru ní aago 1 òru yìí, kí ọ̀run kó ṣe kí ni, kó run wọ́n dànù, kó fọ́ wọn tútú. Àwọn àmì yẹn ti gbẹ dànù o, wọn ò lágbára lórí àwọn ọmọ wa mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Hallelujah. Our Lord is good all the time. Ẹ jẹ́ ká jọra kúrò nínú mọ́tì o. Àdúrà àti gbà o. Ṣọtọ́nà rán mi lálẹ́ ni mo ti ṣe yẹn.
Thank you, Jesus.
Thank you, Lord. Jẹ́ ká mú omi wá jáde o.
Omi wa.
Ẹ jẹ́ ká mú omi wá jáde ká gbàdúrà sí i. Gbogbo àwọn ọmọ tá à ń gbàdúrà fẹ̀mí mọ́ ti sùn.
Bá mú obìnrin kan wá, má wọ̀, má wọ̀.
Ìrètí súnédẹ̀ wà ní dẹ́, ìrètí sún fún wọn ti rí bẹ́ẹ̀ fún wa.
Àmín Jésù.
Ayọ̀ wa ti kún lórí wọn.
Àmín.
Àmín Jésù.
Àwọn ìdílé wọn ti dìdílé aláyọ̀.
Àmín Jésù.
Ìbànújẹ́ lórí ìdílé àwọn ọmọ wa mọ́. Kò sí èdè àìyedè mọ́. Ọlọ́run ti wọbẹ̀ lọ. Ó dẹ̀ ti yanjú ìṣòro ayé wọn.
Àmín.
Gbọ́ròyìn ayọ̀ lórí wọn. Gbogbo nǹkan tá à ń lépa tẹ́lẹ̀ tó yẹ pé ó difficult, ó ti bẹ̀rẹ̀ sí farahàn nínú rọrùn.
Àmín lórúkọ Jésù.
Name of Jesus Christ.
Àmín.
Máa gbọ́ròyìn ayọ̀ lórí wọn in the mighty name of Jesus.
Àmín Jésù.
Èyí tó lọ́kọ ti pàdé ọkọ, èyí tó lóyún ti lóyún, èyí tó níṣẹ́ ti níṣẹ́, èyí tí Sátánì da family wọn rú, ìdílé wọn ti tòrò. Èyí tó ń ṣàìsàn náà mọ Ọlọ́run ti wò wọ́n sàn.
Àmín Jésù. Àmín Jésù.
Àwọn lẹ́tà ayọ̀ tá à ń retí lórí wọn, wọ́n ti rí gbà. Àwọn tó ní need admission ti wọ school.
Àmín Jésù.
Ẹ fọkàn balẹ̀, mummy, daddy, ogun jíjà wa ti tán lórí àwọn ọmọ wa.
Àmín lórúkọ Jésù. Àmín Jésù.
Ọmọ tó ń dà ẹ́ láàmú, ó ti di ọmọ aláyọ̀ fún yín o.
Àmín Jésù.
Ayọ̀ lórí ayé wọn.
Àmín Jésù.
In the name of Father and Son and Ibi gíga láyé wọn wà, wọ́n ti fọ́ níbi gíga.
Àmín. Àmín.
Ayé ò lè gbà ọ́ lọ́wọ́ wa o, kò sí kí làwọn wa o.
Àmín lórúkọ Jésù. Àmín.
Ayọ̀ ni wọ́n. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, Ọlọ́run gbógun mi ti gbógun àwọn ọmọ wa mi o.
Àmín Jésù.
Ó ní ẹ̀fọ́ ìbalẹ̀, ẹ má banújẹ́ mọ́ o, ẹ já máa yọ̀, ayọ̀ ní tiwa. In the mighty name of Jesus Christ.
Àmín.
Ẹ já mú omi ọwọ́ wa jáde. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwọn nìyanu kan, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwọn nìyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwọn nìyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, àwọn nìyanu kan o, áńgẹ́lì
Áńgẹ́lì tó ń rú omi.
Mo pe iná àti ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù.
Iná àtẹ̀jẹ̀ Jésù tó ń ṣèwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ̀jẹ̀ Jésù.
Iná àtẹ̀jẹ̀ Jésù ń túni sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ̀jẹ̀ Jésù.
Iná orí pẹpẹ ó yá, mo pè ń sọ̀kalẹ̀ sínú omi tó ń bẹ lọ́wọ́ ẹ̀. Ẹ̀jẹ̀ ìwòsàn ẹsẹ̀kẹsẹ̀, mo pè é sọ̀kalẹ̀ sínú omi tó ń bẹ lọ́wọ́ ẹ̀. Mo pe agbára ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá wọnú omi tó ń bẹ lọ́wọ́ ẹ̀.
Àmín Jésù.
Ẹni náà rú omi ní odò Bẹ́sádàdà, níbo lẹ wà? Ó yẹ wọnú omi ọwọ́ ẹ̀.
Àmín.
Oríkà síríkà oríkà zunturika shima kaurika zunturika shima. Ẹ̀jẹ̀ Jésù tí ń bẹ lókè Kálfárì tí ń ṣètúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, tí ń ṣe ìdáǹdè, ó yẹ wọnú omi ọwọ́ ẹ̀ lọ.
Lórúkọ Jésù.
In the name of Jesus Christ.
Àmín Jésù. Àmín
Omi ọwọ́ ẹ̀ ó yẹ máa di ẹ̀jẹ̀ Jésù. Ó yẹ máa di iná orí pẹpẹ.
Àmín Jésù.
Ó yẹ máa di agbára.
Àmín Jésù.
Àṣẹ gbogbo ṣe kó wọ ọbẹ̀.
Àmín.
Agbára Ọlọ́run kó wọ ọbẹ̀.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù kó wọ ọbẹ̀. Ẹ̀jẹ̀ ìwòsàn kó wọ ọbẹ̀. Ẹ̀jẹ̀ ìtúsílẹ̀ kó wọ ọbẹ̀. Ẹ̀jẹ̀ ìṣẹ́gun kó wọ ọbẹ̀. Ẹ̀jẹ̀ ìgbédìde kó wọ ọbẹ̀.
Àmín.
Látòní lọ, bí agbára yìí ṣe wíwá, agbára Ọlọ́run ṣe wọnú omi ọwà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá ti ń kan ẹ̀jẹ̀ wa lẹ́sẹ̀kẹsẹ̀, tó ń kan ẹ̀jẹ̀ àmọ́ wa, Lẹ́sẹ̀kẹsẹ̀, ìwòsàn pípé látọrí tẹ̀ kó wọbẹ̀ lọ lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ìwòsàn pípé lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú àgọ́ wa lọ in the name of Jesus Christ.
Àmín Jésù.
Inú ilé tá a bá ti wọn sí, gbogbo ẹ̀mí tó yàtọ̀ sí wàhálà Ọlọ́run kó máa gbé lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Ṣọ́ọ̀bù tá a bá ti wọn sí, ọjà tá a bá wọn sí, lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo tó ti dògún bẹ̀ kó máa gbà jíǹde in the name of Jesus Christ. Ìṣẹ̀dá tá a bá bù lé lórí, ìtura lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú àgọ́ ẹ̀ lọ in the name of Jesus Christ.
Àmín Jésù. Àmín.
Ẹnu ọ̀nà wa tá a bá bù sí, ọ̀tá kọ̀tà, ogunkógun kan gbọ́dọ̀ wọnú ilé wa wá mọ́ in the name of Jesus Christ.
Àmín Jésù. Àmín.
Wá di iná agbára, ó di àṣẹ, bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ àti lórúkọ tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún wa.
Àmín.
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 Àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Praise God.
Hallelujah.
Our Lord is good.
All the time.
All the time.
Bí mo ṣe fẹ́ kárì lálẹ́ yìí nìyẹn, ẹ já gbàgbọ́. Àdúrà wa ti gbà lórí wọn.
Àmín Jésù.
Ẹ já ṣòro ọ̀fẹ́, oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ Jésù Kristo Olúwa wa, ìmọ̀ ti Ọlọ́run,
Ìfẹ́ mọ́ ti Ọlọ́run.
Ọmọ àti Ọlọ́run.
ọ̀tẹ̀ mímọ́, ó sọ̀kalẹ̀ kó máa bá gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín.
Nítòótọ́
Nítòótọ́ ní àti àánú ọmọ tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo.
A sì máa gbé ilé Olúwa láéláé. Àmín.
Akọ́mọ̀nà wa.
Èmi àti àwọn ọmọ mi
Àmọ́ àti ilé mi àti ẹbí mi Ọlọ́run, a wà níwájú Ọlọ́run.
tọ̀sán tòru àti wọn ní tọ̀sán tòru yóò di rere fún wa.
A wà níwájú Ọlọ́run.
Ó di rírí fún wa.
Wọ́n tọ́ wa ní ìsìnkú ìgbésẹ̀ tá a máa gbé tí ọkàn wa balẹ̀.
Fún wa káàkiri. Fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere.
Rere.
Àwọn ọmọ wa ń wà níwájú Ọlọ́run láti òní lọ.
Àgọ́ ọmọ níwájú Olúwa
A ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án lórí àwọn ìjọ wa ní ìsinmi káàkiri.
Láàárọ̀, lọ́sàn-án, lóru.
Yóò di rere fún wa.
Ọlọ́run tó wọn ní ìgbésẹ̀ tó máa gbé, wọ́n sì ṣe rere.
Ó di rírí fún wa, fún wa ní
Àwọn èso wa sẹ́ ọmọ kan máa yá máa wà níwájú Ọlọ́run láti òní lọ.
Ọjọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé.
Ọmọ
Ọlọ́run bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án lórí ayé wọn, rírí fún wa.
Àti èmi àtàwọn ọmọ àtọkọ wà níwájú Olúwa. A sì ṣe wá Olúwa ẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lóru.
Ọmọ ní ìsinmi káàkiri.
Ó di rírí fún wa, fún wa ní ìsinmi káàkiri.
Ó sì fún wọn ní ìgbésẹ̀ tó máa gbé. Àwọn ọmọ wa sì ṣe rere lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ àti lórúkọ ti Ẹ̀mí Mímọ́.
Fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere. Amen. Amen.
Amen. Amen. Amen.
Amen. In Jesus' name. Fire.
Hallelujah méje o, praise God.
Hallelujah.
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 Our Lord is good.
All the time.
All the time.
Oúnjẹ ọmọ ní pẹ̀lú ẹnu wa, mọ́mí daddy.
Amen.
Dára fún wa o.
Anointing, ma.